Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo jẹ́ member Ìbàdàn Golf Club. Èmi àti Dúdú Ọlá Ìbírónkẹ́ la jọ wà lálẹ́ àná. Mo pè wọ́n ní pé mo fẹ́ rí wọn. Wọ́n pè mí lálẹ́ ìjẹta, wọ́n pè mí irú aago yẹn rí. Nǹkan bí aago 10, wọ́n sọ̀rọ̀ fún, mo fẹ́ sùn ni. Wọ́n pè mí bí aago 3, no, bí aago 10, a sọ̀rọ̀ fún 20 ìṣẹ́jú àti 3. Wọ́n fi ẹjọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní golf club, wọ́n fẹjọ́ sùn mí. Mo wà ní kán ṣáà ní sùúrù, kan jẹ́ kí lè mọ̀. Ó wá yẹ ká jọ play láago 7 àná. Èmi àti wọn, Ọ̀túnba Abímbọ́lá Davis, but wọn ò dóde wa láago 7, wọn lọ káwa tó dé. Bàtà máa fi dé, àṣà wa bọ́ọ̀lù méjì ní àbọ̀ sórí golf club àbẹ̀rẹ̀. Bàtà wa wà ní 02, àwọn wà ní 06. Mo wá bi wọ́n pé a máa mo fẹ́ rí wọn tá a bá parí, pé lórí ọ̀rọ̀ tó pè mí sí lánàá. So that was around bí nǹkan bí aago 7 lálẹ́ àná. Wọ́n wá náà wà ní meeting, táwọn bá parí, àwọn á bá mi ní òkè. Wọ́n dẹ̀ wá nǹkan bí aago 9, a dẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn. Èèyàn kan ló ṣẹ̀wọ̀n tá à ń bá bẹ̀bẹ̀, èmi àti Akínfúnmiláyọ̀. Ọ̀rọ̀ yẹn dùn wọ́n, wọ́n dẹ̀ wọ́n gbà tó yá, wọ́n gbẹ̀bẹ̀. Lẹ́yìn tán gbẹ̀bẹ̀ tán ni àwa ní ká pe ẹni tó ṣẹ̀, mi fẹ́ dárúkọ onítọ̀hún. Ká pe ẹni tó ṣẹ̀ kó wá, kó náà wá fẹnu ẹ̀ sọ pé kó má bínú. Wọn ò tí ì sọ pé ó yẹ pé àbí kẹ́ má pè é. Mo kàn rí tán rẹ́rìn lálàkọ́kọ́ ni. Wọ́n rẹ́rìn ẹlẹ́ẹ̀kejì bí Akínfúnmiláyọ̀ ṣe sọ pé, "Ah, ẹ̀jẹ̀ ríru leléyìí o, pé stroke ló ń bọ̀ yìí o." Tá a ṣe try láti dì wọ́n lọ́mú nìyẹn. Wọ́n revive wọn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n dúró 1 minute. Bí Ọlá Ìbírónkẹ́ ṣe lọ nìyẹn o. Ṣe lọ nìyẹn.
Ṣé wọ́n fún yín lára tẹ́lẹ̀ bóyá àìsàn kan wà bí ó sí?
Mo ní wọ́n play 18 holes. A jọ wà l'Ékòó ní alẹ́ Friday ni Obesere ń kọrin ní Ìkẹjà Golf Club. A jọ jáyé l'Ékòó ni. Èmi ti dé sí Ìbàdàn jọ Saturday, àwọn jídé láàárọ̀ àná. Wọ́n fò gan láti Èkó dé Àbújá dé Ìbàdàn ni. Wọ́n wá báyìí road kan. So wọ́n wà l'Ékòó nígbà tó ń pè mí lálẹ́ ìjẹta yẹn. So kò sí nǹkan kan tó ṣe wọ́n. Kò sí nǹkan kan tó ṣe wọ́n. Wọ́n náà play 18 holes, mò ń gbọ́ yín.
Ẹ jẹ́ ká tún mọ ẹni tá à ń bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí, orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Engineer Ọládàpọ̀ Ọláìdé Rótìmí.
Ẹ ṣé gan ni sà.
A dúpẹ́ fọlọ́.
A lè sọ pé ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ fọ́nrán tẹ̀ ń wò yìí ni àwa nílé olóògbé Ọlá Ìbírónkẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Dúdú Heritage ní agbègbè Bódìjà nílùú Ìbàdàn. Ọ̀kan lára àwọn akẹgbẹ́ wọn la bá sọ̀rọ̀ tán sìn tán sọ pé títí àná àwọn ti jọ ṣeré pọ̀, èyí ò ń bí tí wọ́n ti ń gbá gọ́ọ̀fù kí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀.
Hello? Okay. Now I wanted to be sure if it's Otunba that said you should interview that person. So don't interview anybody just except to tell you, please, please. I know you. I know your.
That's good now. Oh, ó ti tán.
Okay, let me come and go.
Ọ̀dà gbajúgbajà òṣèré Jaiye Kuti, àwọn náà wà níbí láti wá bá àwọn ẹbí kẹ́dùn. Ẹ kúrò lẹ́mọ̀.
Ìjàre, ṣé dáadáa ni o?
Àdúpẹ́, àsìkò ọ̀rọ̀ èèyàn mọ́.
Àwa nìyẹn.
A mọ̀ pé ẹ súnmọ́ ìdílé yìí díẹ̀ nítorí àǹtí Bímbọ́.
Ó kọjá díẹ̀.
Ẹ sọ fún wa nípa àwọn tó ṣẹlẹ̀ yìí gan.
Kí wọ́n ní akáṣọ lérí, ó ń sunkún ara wọn ni. Kò dẹ̀ sẹ́ni tí ò ní lọ, ọjọ́ gbogbo náà ló yàtọ̀. So ọlọ́jọ́ ló dé. Ó dẹ̀ dé, kò ṣe kó dé níde wípé ẹni yóò ṣàìsàn tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò ṣàárẹ̀ kankan. Ó gbá gọ́ọ̀fù tán ni. Gbogbo wọn dẹ̀ lọ wẹ̀, wọ́n dẹ̀ jókòó sí tébù pé káwọn jẹun. Wọ́n dẹ̀ débẹ̀, ló dẹ̀ di wípé ó rẹ́rìn àkọ́kọ́. Ó dẹ̀ rẹ́rìn ẹ̀kejì. The next thing, wọ́n kàn rí kó dà pé nǹkan kan mẹ́rin ìdání. Wọ́n dẹ̀ lọlẹ̀. Bí wọ́n ṣe lọ nìyẹn. Béèrè béèrè. Bẹ́ẹ̀ ni eré ṣe di èrò ọ̀run nìyẹn. Ìgbà tó dẹ̀ yá, wọ́n dẹ̀ pé Èmi, because wọn mọ bọ́n ṣe máa sọ fún Bímbọ́, wọn mọ̀ pé mi ò gbé Ìbàdàn. Èmi tí wọ́n sọ fún wọn mọ̀ pé èmi náà ti di játijàti, àbí bí kí ṣe kí mo kí n wá pé Bímbọ́ ni pé ẹ get. So I don't know how èmi gan tí wọ́n pè ti di játijàti. So bọ́n ṣe pè mí, èmi náà tún pe Fathia. Fathia gbà mí, mo máa gbọ́rọ̀ ń bolo wà lóun wà nílé. Okay, good. Wọ́n ní pé ọkọ Bímbọ́ ṣaláìsí o. Òun náà tún kígbe, kí la wá fẹ́ ṣe báyìí? Báwo la ṣe fẹ́ sọ news yìí ta ní? Because láàrin òru ń bo la fẹ́ lọ? Àṣà ní káwọn àgbààgbà ìjọ gbogbo bẹ́ẹ̀ bá ṣe lè sọ ẹ̀ sọ káwa náà fi débi ní àárọ̀ yìí. Wọ́n ṣàwà gbé nílé, wọ́n ṣàdọ́gbọ́n dọ́gbọ́n dọ́gbọ́n fún un títí títí wọ́n gbé dé hospital. Wọ́n dẹ̀ là mọ́lẹ̀ pé tó kò ṣẹlẹ̀ o. Mo sì sọ fún òun nìyẹn. Ìgbà tí wọ́n máa fi pè mí, mo ní tí wọ́n bá ti sọ fún tó, ẹ jẹ́ kí n gbọ́ ohun tó bá ṣe o. So bọ́n ṣe pè mí, mo ti ń gbọ́ tó ti ń dún sálẹ̀, mo ti mọ̀ pé ó ti di iṣu àtayànyàn. Wọ́n bá ń pè mí kémi wá strong. Ẹ jọ̀ọ́, báwo lèmi ṣe fẹ́ wà strong? Títí mo fi dé ìta ni ó dà pé kan ní sọ pé òun rí mi, mi ì lè wọlé. Ṣé see person wey dey say make e dey strong? How do you want to be strong for somebody like that? Ah, ikú la pé o. So àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún ẹ̀mí and a life well spent. tí ò ṣe kú oró.
Gẹ́gẹ́ bí Ó dà, gẹ́gẹ́ bí ẹni tó súnmọ́ ìdílé yìí, ṣé kò sí pé kó fìrí ẹ̀ pé àwọn tí ń ṣàìsàn tẹ́lẹ̀ rí àbí nǹkan kan?
Wọn ò ṣàìsàn níwájú Ọlọ́run àti nípa ẹni tó ṣàìsàn ò lè gbá golf. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe nǹkan kan tán ní wọn èdè before lẹ́kọ̀ọ́, àwọn golfers wọ́n tún wá wá sí kinní. Wọn ṣàìsàn kankan, nǹkan kò ṣe wọn ló ṣe gbá golf tán. Lẹ́yìn lálàáfíà kò lè digi mú. It was fine, it was very fine.
Kí làwọn tẹ̀lé sọ fún wa nípa olóògbé Ọlá Ìbírónkẹ́ àti ní táwọn èèyàn ṣàfẹ́rí ẹ̀ ń pa wọn?
Ẹ mọ̀ pé oníyẹ̀yẹ́ lèmi àti wọn, a máa ń ṣe yẹ̀yẹ́ gan. Tèmi bá ti rí wọn, owó tèmi dà, owó tèmi dà, èmi mò ń tọ́jú ọ̀rẹ́ yín, owó mi dà. So tí bá dẹ̀ ti sọ, tó bá yọ owó wọn á fún mi lówó, mo tún lè ní òtó. We were friends. He was a wonderful person to me. Then tí n bá dé jayé, ó yá, ó ti wà ní ó yá, jámu drink. Anytime Bimbo is celebrating her birthday, I will be here. If we are doing something, we are always, a máa ń pàdé gan ní hotel wa tó wà ń bẹ̀rẹ̀, Bon Hotel. We have family get together. So I don't know, one day, ah, èmi ò mọ bẹ́ẹ̀ yẹn ṣe ń kú bẹ́ẹ̀ yẹn o. I don't understand. So he was a good man.
Ṣe commissioner for what? Sangodo.
Ah, no, no, no. Àti inú ilé àti ìta ló kún fọ́fọ́fọ́ fún onírúurú àwọn ènìyàn tó ti ń wọlé jáde láti òwúrọ̀ òní níbi tí wọ́n ti wá bá wọn kẹ́dùn nílé Ọlá Ìbírónkẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Dúdú Heritage, ọkọ gbajúgbajà òṣèré tíátà Bímbọ́ Ọ̀ṣìn. Ilé wọn náà la ṣe wà báyìí níbi tí àti aṣojú ìjọba o, àtọlọ́dọ́ni àti àwọn ọmọ ẹgbẹ́ tí bàbá yìí jẹ́ kan lára wọn bí tó ti ń gbá gọ́ọ̀fù yíyan ẹ̀yìn orí ilẹ̀ táwọn fi gbá tó fi máa àwọn òṣèré tíátà. Oríṣiríṣi àwọn èèyàn náà ló ti ń wọlé wọ̀de láti wá bá wọn kẹ́dùn láti ìgbà tójú ti mọ́ lónìí ní ilé wọn tó ń bẹ ní agbègbè Bódìjà nílùú Ìbàdàn. Láìpẹ́ láì jìnnà, á tún gbogbo yàwó láǹfààní láti bá bí ẹyọ kan tàbí méjì sọ̀rọ̀ lára àwọn èèyàn ọ̀hún kó tó di pé a ó já mi lórí ohun tá a wá ṣe ní ilé náà. A wá lè sọ bóyá ń ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, bóyá aráwòrán abẹ́gbóhùn lẹ́fìdẹ́sẹ̀ dúró níkànnì BBC News Yorùbá kẹ́ mọ̀ kí ló ń ṣẹlẹ̀. A wà nílé olóògbé Ọlá Ìbírónkẹ́ tí wọ́n jáde láyé lánàá. Gẹ́gẹ́ bí ẹ ṣe gbọ́rọ̀ yìí náà làwa náà gbọ́, ta ní kí adébẹ̀ ká lè fìdí èyí tí jẹ́ òkodoro ọ̀rọ̀ múlẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún.
Lára àwọn tó sì wà níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ láti kọ́kọ́ bá sọ̀rọ̀ náà, tí wọ́n ṣe lálàyé ọ̀rọ̀ pé ibi tí wọ́n ti ń ṣeré ìdárayá, tí wọ́n ń gbá gọ́ọ̀fù yíyún ẹ̀yìn orí ilẹ̀ tá à ń figi gbá sínú ihò ni wọ́n ní ìṣẹ̀lẹ̀ wọn kí ìṣẹ̀lẹ̀ náà tó ṣẹlẹ̀. Bákan náà láti bá gbajúgbajà òṣèré tíátà Jaiye Kútì náà sọ̀rọ̀, tí wọ́n ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ó bá wọn lójijì. Bẹ́ẹ̀ sì ni àwọn gan ni wọ́n kọ́kọ́ pè pé kí àwọn bẹ̀rẹ̀ sí ní tu ìyàwó àti ọgbọ́n tí wọ́n fi sọ fún un tí ò tún fi ní dá nǹkan míì sílẹ̀. Ilé wọn náà la ṣe wà ní Bódìjà báyìí. Bí nǹkan bá ṣe ń lọ sílẹ̀ mọ́ láǹfààní láti gbọ́ àti láti máa wò ó.
Mo ń ṣẹ́wọ́ sí
Mo ti sọ. Mo gbọ́ sir. Mo gbọ́ sir.
Sorry, sorry, sir.
Ṣé record àwọn tó wá látọ̀dọ̀ governor?
No, not yet.
Oh yeah, talk to this woman, fair woman.
All right.
Kò ní ìyá BBC Yorùbá, I want to hear from the
All right. Auntie, auntie.
Yes, take care.
Hello, ma. Yes, ma.
Yes, sir.
BBC Yorùbá. Okay.
Okay, màá send ẹ̀ sí yín. Yes, sir.
Okay, sir. Ẹyin, ẹyin. Okay.
Going to talk.
All right, all right. Okay. Lára àwọn aṣojú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n á bá wọn.
Ibi bàbá tí wọ́n sọ̀rọ̀ àbí?
Ibi láti.
Told him already. A máa ṣe níbà.
Àwọn tó aṣojú gómìnà Ṣèyí Mákindé nílé àwọn olóògbé náà ni a fẹ́ bá sọ̀rọ̀ báyìí. All right. Ẹ kúrò lẹ́ sà, ẹ ra sà, a kú ọ̀rọ̀ èèyàn sà. Ẹ jẹ́ kí àwọn èèyàn mọ ẹni tá à ń bá sọ̀rọ̀ sà.
Orúkọ mi ni Honourable Ọláwálé Abdulmojid Mọ́gbọ́njúmọ́, tí mo jẹ́ igbákejì olórí olóṣèlú Governor Ṣèyí Mákindé ti ìlú Ọ̀yọ́.
Nígbà tí olóògbé ṣì wà láyé, ṣé ẹ ní ìbáṣepọ̀ kan pẹ̀lú wọn àbí ẹ kàn gbọ́ròyìn wọn lókèrè ni?
Mo really níbàṣepọ̀ pẹ̀lú wọn tó pọ̀, àmọ́ wọ́n dàbí ẹ̀gbọ́n tí mo mọ̀ látòkèrè ni. By virtue of wípé wọ́n jẹ́ chairman golf club nìbàdàn, wọ́n dẹ̀ tún jẹ́ èèyàn tó ń ṣe dáadáa. Dóò mo ti gbórúkọ wọn lágbà tá a wà kékeré, Dúdú Heritage, Dúdú Heritage. So àná tọ́kù mo ṣe mọ̀ pé àwọn ló ń pè ní Dúdú yẹn, but wọ́n jẹ́ èèyàn tí wọ́n nífẹ̀ẹ́ ọmọdé púpọ̀, tó dẹ̀ máa ń ṣe dáadáa, wọ́n ṣe dáadáa tó pọ̀. So mo mọ̀ wọ́n, àjọ súnmọ́ àwọn àbọ̀, mo mọ̀ wọ́n látòkèrè by virtue of iṣẹ́ tí mo ń ṣe pẹ̀lú governor. So tá a bá ti ní anything ní golf club, máa ń tẹ̀lé governor lọ. Wọ́n dẹ̀, in fact, ó nígbà kan tó yẹ pé issue wà, wọ́n pẹ̀lú àwọn tí wọ́n á solve ẹ̀ ní ọ́fíìsì mi ní secretariat.
Látòkèrè ọ̀hún, kí láwọn ìròyìn mìíràn tó tún gbọ́n pa wọn tẹ́ fi lè sọ nípa èèyàn tí wọ́n jẹ́ nígbà tí wọ́n wà láyé?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé wọ́n lo ìgbésí ayé wọn dáadáa. Wọ́n jẹ́ èèyàn tó yẹ pé it's full of life. Wọ́n dẹ̀ ní sí nídìí ìbàjẹ́. Mo rí wọn pé most of the time, I mean, we've had things together lórí nǹkan tí mo sọ lórí ìgbà táwọn àwọn ìyálọ́jà tí issue ìyálọ́jà ọ̀sẹ̀ ìyálọ́jà wà, wọ́n pẹ̀lú àwọn tó intervene, tó wá sọ́fíìsì mi, tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn láti bọ́ síbi tó dáa at the end of the day.
Ẹ jẹ́ kí á mọ̀ yín lẹ́ẹ̀kan sí sà.
Orúkọ mi mọ̀ sọ ní Honourable Ọláwálé Abdulmojid Mọ́gbọ́njúbọ́lá, tí mo jẹ́ igbákejì olórí òṣìṣẹ́ gómìnà Ọ̀yọ́ State, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé.
Ẹ ṣé gan ni sà. Níbi tí ẹ yà wá yìí, ẹ kúrò lẹ́ mọ́. Ẹ jẹ́ ká rojú yín mọ́. Ẹ ṣé gan, ẹ pẹ̀lẹ́, akó ọ̀rọ̀ yín mọ́. Ẹ a mọ̀ pé ẹ gbọ́ ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ náà lẹ fi wá bí ẹ bá wa fìdí ọ̀rọ̀ múlẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà mọ́.
Sọ ni wípé Dúdú Heritage, ọkọ Bímbọ́ ṣe, wọ́n ti dágbére fáyé ní àná ni wọ́n kú ní golf club nìbàdàn.
Ó dà, gẹ́gẹ́ bí ẹni tí ó súnmọ́ ìdílé yìí díẹ̀ nípasẹ̀ àǹtí Bímbọ́, kí lè sọ fún wa nípa olóògbé mọ́?
Olóògbé jẹ́ ẹni tó níwà tútù tí gbogbo èèyàn dẹ̀ fẹ́ràn. Látọ̀ àárọ̀ làwọn èèyàn tí ń wá wá bí ó túmọ̀ sí pé ẹni tó dáa, tó níwà tó dáa ni, ẹni tí òun náà máa ń ro eré kan yàn ní. So ó dùn gbogbo èèyàn wípé lásìkò yìí kí òun máa ṣàárẹ̀ kó kàn ṣubú kó kú, ó bá wa lójijì, ó dẹ̀ dùn wá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.